La rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Kálù náà líla ìwà iná ìlẹ́yìn wà iná ilé ìrajú náà o. Ọ̀dọ̀ ẹ láti wá aláwòrán tá ó sì padà sí o. Gbọ́dọ̀ ká pẹ́ láyé tó. Ohun tó ṣe kókó tó ṣe pàtàkì ní kíkú ṣàkàṣẹ́ rere mọ́ wa lọ́wọ́ lọ́jọ́ tí kò bá dé. Kálẹ̀ ohun ṣẹ̀rí lọ́jọ́ tá a bá dé kì í yá mọ́ o lọ́jọ́ tí gbogbo ara wa ó rojọ́. Kálímọ̀ ti sádà tí ní kíkú ó kà mọ́ wa lẹ́nu lọ́jọ́ tí kò bá wọlé dé wẹ́rẹ́ o.
Alájọ wa Tajudeen ní gbogbo aburú táyé máa fi wọ́n yẹn wò láyé ọlọ́mọdé ò tó sí.
Amina.
Mo tún abá mọ́kànlé o, àlìmútù àlìmọ́tù rìgàn kó wa o. Kò sẹ́ni tí kò níwàjà, gbogbo apátálà lọ o ẹ̀rẹ̀.
Ọ̀tá ò yọ̀ wá.
Ẹ̀bẹ̀ tí mo ń bẹ lọ́wọ́
Wọ́n àgbà.
Ìkẹlẹ̀ ló máa ṣe síwájú kó níwájú ó má gbẹ̀yìn ẹ̀bẹ̀ mo bẹ̀ Ọlọ́run wọn bá.
Lẹ́yìn yìí báyìí gbogbo ọmọ tí màmá bí àtọ́júlówó àpèrè ọlọ́wọ́ mẹ́jọ ní kọ̀ọ̀kan wọ́n yọ ọmọ lábúrú.
Kò sẹ́dẹ̀ tí kú ó pọ̀, ikú pọ̀ ti Jámánì ó pọ̀, ti Rọ́ṣíà ó pọ̀ pa. Lọ́jọ́ tá a bá fàyè lẹ̀, kìràkìtà mo fẹ́ dógún dọ́gbọ̀n ló bá tán o. Ogun tó bá fi ṣe lẹ̀, wọ́n á máa kó ogun láì nípìn níbẹ̀ mọ́ lójú bá mọ́.
Astaghfirullah, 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 inna Allaha ghafurur rahim.
La ilaha illallah mẹ́wàá Muhammad Rasulullah kasi kọ́kànlá rẹ̀.
La ilaha illallah, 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 la ilaha illallah,
La ilaha illallah Muhammad Rasulullah sallallahu Alhamdulillah mẹ́wàá Rabbil alamin kasi kọ́kànlá rẹ̀.
alaihi wasallam. Alhamdulillah, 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 rabbil alamin.
Allahumma salli ala Muhammad wa sallim kasi mọ́kànlá mọ́kànlá.
Allahumma salli ala Muhammad wa sallim. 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 Allahumma salli ala Muhammad wa sallim.
Allahumma salli ala Muhammad wa sallim taslima. Àmín. Báyìí bàbá wa ìmáàmù àgbà wọ́n bá bẹ̀rẹ̀ kíkẹ́ alukur'ani náà kí gbogbo ayẹyẹ tí alukur'ani bá ń bẹ ní ọwọ́ wa tí a bá ti bẹ̀rẹ̀ rẹ̀ náà ní kí àwa náà bẹ̀rẹ̀ sí ní máa ké. Gbogbo àwa tí a jẹ́ ọmọ olóòkú yẹ́yẹ́ pẹ̀lú ògbó Ọlọ́run inshallah Rahman náà ní gbara wa lákòókò kankan bí tí wò mọ́. Kí a máa bọ̀ wá sí eré ìjókòó báyìí.
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة يوقنون أولئك على هدى من ربهم وأولئك
Kí a wà lérí. Ọlọ́mọ́sá bá Musa ara bá wọn kí Ọlọ́run bá kẹ́ wọn kó bá gẹ̀ wọ́n kí Ọlọ́run ṣe kú ní ìsinmi fún wọn. À ń kí kalẹ̀ bàbá wa ìmáàmù àgbà tilẹ̀ kírun ọlọ́mọ́sá àjárí wọn pẹ́ igbó ẹ̀mí àlàáfíà ara tó pọ̀ Ọlọ́run bá yọ̀ǹda rẹ̀ àǹfààní Ọlọ́run bẹ lọ́hùn àlékún àlàáfíà ara tó gbópọn yányán táìsàn táwọn ò ní padà gbẹ̀yìn ẹ̀ ọlọ́mọṣà bá a ṣe fún wọn. À ń kíkalẹ̀ bàbá wa náà ibi àgbà tilẹ̀ kírun ọlọ́mọṣà àjárí wọn pẹ́ o. Àlékún àlàáfíà ara tó gbópọn Ọlọ́run dákúmọ́sà bá a ṣe fún wọn. Ẹlá Ànábì wa Muhammad.
La hawla wala quwwata illa billahi aliyyil azim. Lẹ́yìn ikú màmá, Ọlọ́run o, gbogbo tí ń jọmọ yányán, Ọlọ́run dákun má jẹ́ wọn lépa wọn.
Àmín ya Allah.
Ọlọ́run nábì lọ́dọ̀ Ọlọ́run. La hawla lana wala quwwata illa billahi aliyyil azim.
illa billahi
A ṣe kúlú wà láwo dídì kan fún màmá. A ṣe líláfíà ẹyọ kan fún gbogbo àwọn nǹkan tí màmá fi lẹ́lẹ̀ yányán. Ọlọ́run o, àfààní Ọlọ́run àfibẹ̀ Ọlọ́run. Lẹ́yìn ikú màmá, má jẹ́ máa yọ lọ lẹ́yọ kọ̀ọ̀kan o.
Àmín ya Allah.
Ìyá wọn kú, ìyá wọn náà ní dáàbò bò wọn náà ló sì ti lọ, má jẹ́ ó ṣẹlẹ̀ sí yín.
Àmín ya Allah.
Bẹ̀rẹ̀ látòrí Aláàjì wa Tajudeen, kárí gbogbo ọmọ yányá tí màmá bí yányá, àtọkùnrin àtobìnrin yányá, Ọlọ́run má jẹ́ aburú ó ṣe yín o.
Àmín ya Allah.
Ọlá bisimilahi rahman rahim.
Àmín.
Qul huwa Allahu ahad.
Àmín.
Allahu samad.
Àmín.
Lam yalid wa lam yulad.
Àmín.
Wa lam yakun lahu kufuwan ahad.
Ahad. Àmín.
Bisimilahi rahman rahim.
Àmín.
Lihilafi Quraysh.
Àmín.
Ihlafi imu rihlata shita'i wa sayf.
Àmín.
فليعبدوا رب هذا البيت.
Àmín.
الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
وآمنهم
آمين. Gbogbo àwọn ọmọ olóòkú là ń retí pẹ̀lú bí kíkẹ́ Al-Qur'ani ṣe ń délẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
À ń retí Alhaji wa Tajudeen àti gbogbo àwọn ọmọ olóòkú yòókù yẹn. Ìyá wa ní Mọ́tàlá Àdùkẹ́ Làmídì Ọlásùnkànmí, Ọlọ́dàkùnbá yá fi wọn.
Àdùkẹ́ Àmín ya Allah.
Bá a ṣe kú sinmi fún wọn Ọlọ́run.
Àmín, àmín ya Allah.
Ọlọ́run wọlá pé ìyá ìlú ayé wọ́n sì lò dáadáa.
Allah.
Nínú ẹni tọ́lọ́run ṣàánú tọ́lọ́run sì kẹ́ ní ìyá yìí wà.
Wallahi.
Gbogbo tọ́lọ́run wá ṣe fún ẹyán yẹn, ìyá ìfi ṣe tọ́lọ́run ni.
Ìyá ka Kùránì kú ni.
Ìyá yìí wọ́n ké Al-Qur'ani, wọ́n kà á títí títí tọ́lọ́run fi bẹ́ẹ̀ mi pé ètò ọ̀lọ́ yìí ó ti tó.
Fúnra wọn ní Bẹ́ẹ̀ni.
Obìnrin bìn.
Láì lògùn.
Àbẹ́ẹ̀rí obìnrin bìn. À ń fa àwọn Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn. Ọlọ́run tó ní kí wọ́n ṣe fìdáwò fún wọn lẹ́nìí, ó tún yí Ọlọ́run náà báwọn. Olóòní náà ọjọ́ àkójọ ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò wá wọlé ọjọ́ tí ń bẹnu ọjọ́ Jímọ̀ yìí tọ́ ní tẹ́yàn bá ṣàdúrà ń bẹ̀. Ìwọ Ọlọ́run ọba ọ̀ ṣe pé kí ni ọ̀kẹ́jú gbà á. Ìyá wa ní mọ́tàláhì, àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn láti bí ijọ́ bíi mélòó kan tí wọ́n ti wà lọ́dọ̀ rẹ Ọlọ́run. Ìwọ náà lọ́mọ tí ń sin ọ́ lọ sí mọ́ tí ń ṣe. Ìwọ lọ sì lè yááfì wọn Ọlọ́run. Ọlọ́run ò abẹ́ ọ yẹ́yẹ́ ni Ọlọ́run mọ́sàbá yááfì ìyá yìí.
Àmín ya Allah.
Dákun bá a ṣe kú níṣẹ́mi fún wọn. Má wàá dán láàmú lẹ́yìn ikú. Gbogbo ọmọ yẹ́yẹ́ mọ́ dá yín láàmú lẹ́yìn ikú màmá.
Àmín ya Allah.
Ẹ ìyá wọn ti kú tọ́nà láburú bẹ̀rẹ̀ sí ní sẹ́ ńkọ̀ọ̀kan, ọlọ́mọdé ó ṣe yín.
Àmín.
Wala la hawla lana wala quwwata illa billah. Líláfílẹ̀ kan sí ọlọ́mọ sábà sọ gbogbo ẹ̀yin ọmọ yẹ́yẹ́.
Àmín ya Allah.
Bismillahir rahmanir rahim. Ihla fi Quraysh ila fi rihlata shita'i wa sayf. Falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Bàbá wa Imam Ansarudeen láti ìlú Ìkirè, àtúntò ìkílẹ̀ kan sí.
Eba.
Gígùn ẹ̀mí Ọlọ́run bá yọ̀ǹda fún yín.
Àmín.
Ìpadà sí yín láti Ìkirè, Ìkìrun sí Ìkirè padà, Ọlọ́run jẹ́ ó rọrùn.
Àmín.
Ọlọ́run má jẹ́ ó burú fún yín. À ń kí Aláàjì wa Ustaz wa Oríbádégún.
Eba.
Bàbá Ìmáàmù àgbà rí yẹn lè yọ wọlé.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bí bàbá yìí ṣe máa yọ wẹ́rẹ́wẹ́rẹ́ náà nù.
Bẹ́ẹ̀ yọ àrí.
Àmì bẹ́ẹ̀ yọ àrí.
Àrí.
Ẹ̀yin ẹ̀yin ìmọ̀lẹ́ sì ń wóhun.
Ah. Bẹ́ẹ̀ni.
Ìmọ̀lẹ́ ń wóhun. Ó kò pé ẹlòmíì ó kàn kó kìnìún kan kọ́rùn bí àlùbọ́sà.
Tùràrí àlùbọ́sà ti bẹ lára.
Ẹjọ́ báyìí kí wọ́n máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ bàbá ìmọ̀mọ́ àgbà báyìí. Ẹ̀yin ẹ̀yin kẹjọ báyìí.
Wọ́n ti ń gbé bọ̀.
Kẹjọ báwọn.
Wọ́n ti ń gbé bọ̀.
Aláàjì wa Orímádégún, ara àwọn lẹ́kítọ́rà wa ń bí ilé nínú.
Ẹ kú ni. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run sábà sọ yín.
Ahlan wa sahlan.
Ahlan wa sahlan wa marhaba bikum.
Naam.
Báyìí wọ́n ṣe wọ́n ké útúbà Al-Qur'an nínú.
Naam.
Àmọ́ kí wọ́n tó ké, ǹjẹ́ Aláàjì wa Tajudeen wọ́n ti wà lérí ìjókòó àti gbogbo ọmọ lóòkú? Wọn ò tí ì dé. Àwọn ọmọ lóòkú tá a bá ti wà ń kalẹ̀, Aláàjì wa Abdulrauf, ẹ máa bọ̀ wá síwájú bàbá wa ìmọ̀mọ́ àgbà báyìí.
Bẹ́ẹ̀ni.
Àti gbogbo ọmọ lóòkú tó ti wà ń bẹ̀ kẹ́tẹ̀lé wọn báwọn.
Àti gbogbo ọmọ tó yẹ lórí ọmọ ọmọ.
Àtọ́júlówó àtèrè, ẹ máa bọ̀.
Àtàfẹnubí àtàfàbẹ́ bí.
Ọmọ ni mí lọ́dọ̀ màmá, ìwọ náà tẹ̀lé ẹ báwọn. Aláàjì wa Abdulrauf, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ pápápá.
ẹ bọ́ta lẹ́rọ̀. Ní kánmọ́kóbó.
Aago 11 ti kọjá ìṣẹ́jú 15 báyìí.
Ó yẹ ẹjẹ́ àdìde Aago 12 sílẹ̀ àdìde yín àyìn.
Ah, bọ́lọ̀ ń bá ní orí bẹ́ẹ̀.
Ẹ̀yìnbá.
Bọ́lọ̀ ń bá kádàrá rẹ̀ bẹ́ẹ̀.
Ọwọ́ wọn ló wà o.
Alájọ Abdulrauf àti gbogbo àwọn olóògùn yẹn ni wọ́n ń bọ̀ yìí.
Àwọn ni ń bọ̀ yìí.
Ìyá wa ní mọ́tà láyé kí Al-Qur'ani kú ni.
Ìkọ̀ọ̀kan yẹn ń gbé ẹsẹ̀ wọn gbé méjì méjì.
Ẹ ẹ̀rọ lọ́run afáwa jẹ́jẹ́ àgbà.
Nàmú.
Ìyá ìkí Al-Qur'ani kú.
Wàhálà yóò jọ mi lójú ní ìkẹ́kẹ́.
Ìyá iná tí wọ́n di sáàfù àkókò òdìdí Al-Qur'ani fún wọn.
Oṣù bíi 4 sẹ́yìn.
Ẹ̀yin.
Tá a tún jọ ń kí Àlùkùránì papọ̀.
Ẹ̀rọ lọ́run.
Ìyá ní Ọ̀yọ́ lọ́la mú kan démi náà mú kan.
Ẹ̀yin mú kan jẹ́mi náà mú kan.
Àjọ mú Kùránì.
Alájọ Abdulrauf ẹ máa bọ̀ báyìí. Ẹ máa bọ̀ wájú tèmi báyìí. Pẹ̀lú kíkí tẹ́ sí kí bàbá ẹ̀ máa má gbà.
Ẹ wá kí àfa yìí náà.
Ẹ wá kí èmi náà.
Ẹ bá.
Èmi náà ni ẹ kí ẹ kàn sálámà sí mi.
Àdúrà yẹn gbà.
Ẹ kò ní ìdí ẹ bá wulẹ̀ dọ̀bálẹ̀ fẹ́ mi.
Àdọ̀bálẹ̀ lọ́lọ́.
Ìdọ̀bálẹ̀ kẹ̀.
Afẹ́ ké ó túbà.
Afẹ́ kí ó túbà Al-Qur'ani.
Bóòlù ìyá ṣe tó.
Bóòlù ìyá ṣe tó lọ́dọ̀ yìí pẹ̀lú bá a ṣe ń retí alájọ
Bóòlù Al-Qur'ani ṣe tó.
Gbogbo àtàtì wa ń kálẹ̀ ilé ojúlówó náà ni á.
Ojúlówó gbogbo wa.
Torí ìyàwó òbí sákùsákù.
Bẹ́ẹ̀ni, lẹ́kìlọ̀ máa bọ̀.
Afẹ́ ké kútùbà Al-Qur'ani àti fẹ́ gbára wa lákòókò. Odidi Al-Qur'ani là ń ké náà. Bàbá wa ìmọ̀mọ́ àgbà sí wa ń kálẹ̀. Alájọ Abdulrauf wọ́n náà fún mi ní owó 5,000, ẹjọ́ máa jẹ́ five five lọ́ba wọn.
Lẹ́rọ̀.
Tàbí 10 sókè.
Lẹ́rọ̀.
Kó máa jẹ́ 10 sókè.
A padà gbowó àdúrà bẹ̀rẹ̀. Kùránì là ń gbà lọ.
Owó bá sọ̀kalẹ̀ Al-Qur'ani là ń gbà yìí. Bá a ké odidi Al-Qur'ani fún ìyá wa ní mọ́tàlá.
Five.
Gbogbo ayé ní ká dìde náà.
Five. Ẹ fi dákun pamọ́ o.
Gbọ́mọ ẹ̀ dákọ̀ ẹnì kankan mọ́. Mo ti kó papọ̀ báwọn. Ẹni kí n tó dákọ̀ yìí Alájọ Abdulhakeem. Ọlọ́run ó di ó máa dáa. Ọlọ́run ó di ó dáa.
Owó àdúrà bẹ̀rẹ̀.
Owó àdúrà bẹ̀rẹ̀.
Gbogbo àwọn tá a bá bá wọn wá ẹja dìde lẹ́ẹ̀kan náà.
Owó Al-Qur'ani ni owó àdúrà bẹ̀rẹ̀ kọ́ o. Kútúbà Al-Qur'ani. Ìyá owó kútúbà Al-Qur'ani.
Sorry, owó Ẹ má bínú jàre.
Owó kútúbà Al-Qur'ani. Gbogbo wa tá a bá bá wọn wá, ó yá ká máa mú.
Ó túbà Kùránì rèé o.
Ok. Ìyá wa dáadáa yìí. Ìyá wa alájà wa ní mọ́tàláì. Ẹ̀rọ lọ́hùn. Ẹ̀rọ lọ́hùn.
Tí ó gbàgbé ìyá rẹ̀.
Lẹ́yìn ikú ẹ̀, lẹ́nu bí ọjọ́ 3 síra wọn, ó ṣoore ńláńlá fún wa.
Ẹ̀rọ lọ́hùn. Wọ́n ní lẹ́yìn ikú mọ̀mọ́.
Àánú.
Allah.
Allahu Akbar.
Jẹ́ kí ọ̀tá kó yọ̀ wá.
Ọ̀tá ò yọ̀ wá.
Kò jẹ́ kí alájà kó gborúkọ burúkú.
Wọ́n àgbà.
Ẹ bá mi ké wútúbà fún.
Útúbà náà là ń ké yìí.
Ó yẹ ẹ
Bàbá wa ìmọ̀ máa gbà náà ní fẹ́nu ké yìí. Útúbà yẹn Ọlọ́run sì ti gbà, ó ti wọlé. Ọlọ́run ní pa yín lẹ́kún, Ọlọ́run ní pa yín lẹ́kún láéláé. Odidi Al-Qur'ani la ké, odidi Al-Qur'ani yìí la ké. Ọlọ́run la bọ́lọ̀ ti di Ọlọ́run. Ẹ̀yìn alájà wa ní mọ́tà láyà ní sun ẹkún.
Àmín.
Àtọ́júlówó àtẹ̀rẹ̀ kódà àwọn àfa àgán ò ní sun ẹkún.
Àmín ya Allah.
Gbogbo tí ń jẹ́kún yẹ́yẹ́ ìdílé ò ní sun.
Àmín.
Lẹ́yìn ikú màmá Ọlọ́run tó máa dáa fún isi ni.
Àmín.
Yóò máa dáa fún isi ni.
Àmín.
Yóò máa dáa fún isi ni.
Àmín.
Wọ́n rà fáánẹ́hù.
Máa kana
Ibi gíga ibi gíga lẹ́ẹ̀ máa lọ. Bisimilahi lílàfi.
Náà.
لإلاف قريش إلافهم رحلة الشتاء والصيف.
Ẹ tẹ́wọ́ àdúrà bàbá wa náà ibi àgbà.
هذا البيت الذي
Àti ẹ̀ka ó túbà Kùránì fún àyè.
وآمنهم من خوف.
Mẹ́ni àwọn.
Ẹ máa bọ̀, ẹ wọlé, ẹ wọlé.
Ẹ wọlé, ẹgbẹ́ wa yọ.
Ẹ wọlé.
Sẹ́fílẹ̀
Látọ̀dọ̀ Alájì tìjẹ́ àtọ̀dọ̀ Alájì tìjẹ́.
Owó túbà Kùránì.
Owó túbà Kùránì, ẹ mọ̀ wọlé.
Ọ̀dà.
Ẹ̀yin ẹ lọ jòkó lókùn bá wọn. Mo mọ ẹ̀yin náà sojú mọ́lẹ̀ lẹ́nu ẹ̀yin àti rí yìí, àti rí yìí. Báyìí bàbá wa náà ìdí ẹ̀gbà ni wọ́n ké kútúbà Al-Qur'an. Kí gbogbo ayẹyẹ ká sì fara balẹ̀. Gbogbo ayẹyẹ ká fara balẹ̀. Ọlọ́run wọlé abọ́lọ̀ ti di Ọlọ́run bàbá ìmáàmù Ọlọ́run tó ní fóònù pa yín lónìí. Ẹ̀yin oòrùn àdápọ̀ èyàn tó má gbọdọ̀ sáré lóòrùn lónìí bàbá.
À ń ṣe correction ló fà. Mọ́jọ́ tọ́ sí wọn.
Allahumma amin.
Wàhálà sáré mọ́jọ́ tọ́ sí wọn.
Májì ó bá wọn.
Barizakù tí wọ́n wà, Ọlọ́run jọ̀ọ́ rọrùn fún wọn.
Ìsẹ̀mí tí wọ́n ń lò lọ báyìí.
Ọjọ́ gbẹ̀ndẹ̀ àríkà jọ̀ọ́ rọrùn fún wọn.
Ọlọ́run yóò rọrùn.
Wọ́n wá kárí gbogbo àwọn òkú wa náà wọ́n ṣàtúnṣe bẹ́ẹ̀.
Àmín.
Bismillahir Rahmanir Rahim.
Ká máa sàmí lókù.
Allahumma irhamna bil Qur'an.
Wọ́n ti ń ké útúbà odidi Al-Qur'ani ta ké fún alájà wa ní mọ́tàlá.
Wa rahma. Allahumma dhakkirna minhu ma nasina.
Ẹ jẹ́ á máa sàmí lókù báwọn.
وعلمنا منه ما جهلنا.
Ẹ̀já mi wá ògòkè.
وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار.
Ẹ̀já mi wá olóòkè.
واجعله لنا حجة يا رب العالمين.
Àmín.
ولا تجعله حجة علينا يا رب العالمين. اللهم أصلح لنا ديننا الذي هو عصمة أمرنا، وأصلح لنا دنيانا التي فيها معاشنا، وأصلح لنا آخرتنا التي فيها معادنا.
Ẹ jẹ́ á máa sàmì.
واجعل الحياة زيادة لنا في كل خير.
Àmín.
واجعل الموت راحة لنا من كل شر.
Àmín tó ga.
اللهم اجعل خير عمرنا آخره.
Ẹ jẹ́ àmín wá lókè sí.
خير أعمالنا خواتمها.
Ẹ jẹ́ tó ga sí.
وخير أيامنا يوم نلقاك فيه.
Allahumma àmín.
اللهم إنا نسألك عيشة هنية.
Ọlọ́run o.
وميتة سوية.
Alájà wa ló sábà yá fi wọn.
ومردا غير مخز ولا فاضح.
Wọ́n lọ́wọ́ dídí Al-Qur'ani ta ké.
اللهم إنا نسألك خير المسألة.
Wọ́n lápá wọn gangan wọn kí Al-Qur'ani kú ni.
وخير الدعاء وخير النجاح.
Ọlọ́run bá yá fi wọn.
وخير العلم وخير العمل.
Allahumma àmín.
وخير الثواب وخير الحياة.
Àmín.
وخير الممات.
Àmín.
وثبتنا على صراطك المستقيم.
Allahumma àmín.
صراط الذين أنعمت عليهم.
Àmín.
غير المغضوب عليهم ولا الضالين.
Àmín.
وثقل موازين حسناتنا.
Àmín.
وحقق إيماننا.
Àmín.
وارفع درجاتنا.
Àmín.
وتقبل صلواتنا.
Àmín.
واغفر خطيئاتنا.
Àmín.
ونسألك العلا من الجنة.
Àmín.
اللهم إنا نسألك موجبات رحمتك.
Àmín.
وعزائم مغفرتك.
Àmín.
والسلامة من كل إثم.
Àmín.
والغنيمة من كل بر.
Àmín.
والفوز بالجنة والنجاة من النار.
Àmín.
اللهم أحسن عاقبتنا في الأمور كلها.
Àmín.
وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة.
Àmín.
اللهم اقسم لنا من خشيتك ما تحول به بيننا وبين معصيتك.
آمين.
ومن طاعتك ما تبلغنا بها جنتك.
آمين.
ومن اليقين ما تهون به علينا مصائب الدنيا.
Àmín.
ومتعنا بأسماعنا.
آمين.
وأبصارنا.
آمين.
وقوتنا ما أحييتنا.
آمين.
واجعله الوارث منا.
Àmín.
واجعل ثأرنا على من ظلمنا.
آمين.
وانصرنا على من عادانا.
Àmín.
وانصرنا على من عادانا.
آمين.
وانصرنا على من عادانا.
آمين.
ولا تجعل مصيبتنا في ديننا.
آمين.
ولا تجعل الدنيا أكبر همنا.
آمين.
ولا مبلغ علمنا.
آمين.
ولا تسلط علينا ما لا يرحمنا.
آمين.
ولا تسلط علينا ما لا يرحمنا.
آمين.
ولا تسلط علينا ما لا يرحمنا.
Àmín.
اللهم لا تدع لنا ذنبا إلا غفرته.
آمين.
ولا هما إلا فرجته.
آمين.
ولا دينا إلا قضيته.
آمين.
ولا حاجة من حوائج الدنيا ولا آخرة إلا قضيتها يا أرحم الراحمين.
آمين. آمين.
اللهم اغفر لها وارحمها.
آمين.
واجعل الموت راحة لها.
آمين.
زد في حسناتها.
آمين.
وتجاوز عن سيئاتها.
آمين.
واعف عنها.
آمين.
وارض عنها.
آمين.
واجعل جنتك مثواها.
آمين.
ولا تفتنا بعدها.
آمين.
يا رب العالمين.
آمين.
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا.
آمين.
ربنا ولا تحمل علينا إصرا
آمين.
واعف عنا.
آمين.
واغفر لنا وارحمنا.
آمين.
أنت مولانا فانصرنا على القوم الكافرين.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة.
آمين.
وفي الآخرة حسنة.
آمين.
وقنا عذاب النار.
آمين.
وصلى الله على نبينا محمد وآله وأصحابه الأخيار.
صلى الله عليه وسلم. آمين.
وسلم تسليما كثيرا كثيرا. الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Alhamdulilahi rabbil alamin. Nínú wákàtí 2.5 tá a lò, àti lu 30 ìṣẹ́jú, ó kù wákàtí 2. Inshallah. A kí àwọn aláàjì wa Tajudeen Ọlásùnkànmí.
À ń kí ìwọlé wọn.
À ń kí ìwọlé wọn pẹ̀lú gbogbo ọmọ olóògùn pátápátá.
Yẹ́yẹ́.
Ètò ti bẹ̀rẹ̀, ẹ dákun, ẹ jẹ́ ká lọ jókòó.
Ẹ dákun, ẹ jẹ́ wọn ó jókòó.
Ẹ jẹ́ kí wọ́n jókòó. Ẹ jẹ́ ká lọ jókòó.
Tí aláàjì wa Tajudeen bá ti jókòó báyìí, gbogbo àwọn tá a bá fẹ́ kí wọn, ẹ dákun, ẹ jẹ́ wọn ó jókòó.
Ẹ jẹ́ lọ jókòó, ẹ dákun tó tọ́.
Inshallah Rahman, onílọ́jọ́ tí náà tá a bá sì wojú aago wa báyìí, á rí pọ́jọ́ ti lọ.
Lábẹ́ bẹ́ẹ̀, à ń kí gbogbo àwọn bàbá wa ìmáàmù tí wọ́n ti wà níkàlẹ̀.
À ń kí wọn.
Bẹ̀rẹ̀ látọ̀rí bàbá wa ìmáàmù àgbà tìlú Ìkìrun.
À ń kí bàbá.
Bàbá wa Fọdé láti ṣe Alhaji Imam Yunus Ibrahim Balógun, akí bàbá.
Allahu hayatahu.
Ọlọ́jẹ́ kárí pẹ́. Bákan náà, kí bàbá wa Naibul Imam. Ahlan wa sahlan wa marhaba bikum. Akí bàbá wa Mufassir àgbà tó ti ilẹ̀ Kìrun. Bákan náà, akí bàbá wa Mufassir Ọ̀ra. Akí àwọn bàbá wa láti Manhaj, bàbá wa Àṣẹ Alhaji Yakub. Akí.
Bàbá wa àgbà ìmáàmù.
Kí àwọn kí gbogbo àwọn bàbá àbáyé dákun torí ọjọ́ ti lọ, wákàtí 2 ni ó kù ká lò.
Inshallah.
Ọjọ́ mi ọ̀rọ̀ máa ń wà.
Kò tó wákàtí 2 mọ́.
Wákàtí kan àbọ̀.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Bàbá wa ìmáàmù ní wákàtí kan àbọ̀. Ẹ̀dá kan bá táwọn alájú aláàjì tàbí ẹ̀dá lọ jókòó.
Aláàjì wa Tajudeen Ọlásùnkànmí wọ́n ti wá ń jòkó báyìí.
Ẹ̀dá lọ jókòó.
Ẹ dákun, gbogbo àwọn táwọn bẹ wájú wọn, wọ́n fẹ́ máa rí bàbá wa ìmáàmù àgbà. Ẹ dákun, a fẹ́ kí á lọ jòkó lẹ́yìn wọn.
Àtúntí gbogbo àwọn tí wọ́n ti wà níkàlẹ̀. Ipan Sọ́nà Council akíyí.
Akíwa.
Ipan Ìbàdàn Depot akíyí.
Akíwa.
Ipan Mọ́sìmí akíyí.
Akíwa.
Ipan Ìlọrin akíyí.
Akíwa.
Satellite akíyí.
Akíwa.
Ipan Pápá akíyí.
Akíwa.
Ipan Ọ̀rẹ́ akíyí.
Akíwa.
Àwọn tí wọ́n láti NNPC àti PPMC akíyí.
Gbogbo wọn pátá là ń kí.
Gbogbo àná la kí, a sì kí gbogbo tí jẹ́ mọ̀lẹ́bí pátápátá.
Gbogbo mọ̀lẹ́bí yẹn.
Àtọ̀rẹ́ bẹ̀rẹ̀ látọ̀rí ibi tí ìyá wa ti wá nílé Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni o.
Orúkọ ọmọ Ọ̀yọ́ lọ́lá ni bàbá ìyá wa.
Ọ̀yọ́ lọ́lá ni.
Akí ẹdẹ ilé ọkọ wọn. Akí ẹdẹ ọkọ bí tí ìyá tagòdé ilé ọ̀dọ̀fin ni gbogbo ẹ̀ pátápátá òkè balẹ̀ gbogbo ẹ̀ akí yìí o.
Gbogbo Ọlọ́run bá kí wa.
Ọlọ́run bá kí. A bọ́ sí abala àdúrà ìbẹ̀rẹ̀.
Àdúrà bẹ̀rẹ̀ nù.
Ilé tí a fi sí ìjókòó tèmi.
Ẹ dákun, gbogbo àwọn tá à ń bẹ wájú Aláàjì wa Tajudeen. Ẹ dákun, ẹ jẹ́ á kúrò ńbẹ̀.
Ẹ jẹ́ ká lọ jókòó torí tọ́lọ́run.
Gbogbo àwọn yàwòrán yàwòrán, Ọlọ́run ní yàwó èrè pẹ̀lú òkú Ọlọ́run.
Ẹ jẹ́ kí atẹ́gùn ọ̀fẹ́ sí wọn, ẹ dákun.
Ẹ máa bọ̀ wá síwájú bàbá wa ìmáàmù àgbà báyìí.
Ẹ jẹ́ ká kó wájú wọn, ẹ dákun.
Ẹ dákun, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Wọ́n fẹ́ Èyí tẹ̀ ìyá tó bá wọn.
Ilé ìtẹ́ ìyá náà tó. Ẹ dákun tó tọ́lọ́run.
Pẹ̀lú òkú Ọlọ́run ní yàwó èrè. Aláàjì wa Tajudeen ní gbogbo aburú táyé máa fi wọ̀nyẹn wò láyé, ọlọ́mọdé ó tó sí.
Amina.
Ògo ní fún wa nílùú Kírun.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ sì ni ìyọ̀lẹ́ jẹ́. Gbogbo tí ń jẹ́ burú táyé wa máa pẹ́ hẹ́n, àfi kí nǹkan ó ṣe, àfi ká burú ó ṣe. Gbogbo ẹnikẹ́ni tí bá ń ronú ẹ̀, ọlọ́mọba dìní ẹ lérí.
Amina.
Ògo yín lè ògo wa ní ògo wa nílùú Kírun. Kí n tó gbowó lọ́wọ́ yín kọ̀kọ́ ṣàdúrà pé yín gùn.
Ẹ ṣàdúrà fún wa. Amina.
Kọ́lọ̀ jẹ́ mi yín ó gùn.
Àmín.
Kọ́lọ̀ jẹ́ mi yín ó gùn.
Àmín.
Bí ṣe ń ṣàdúrà fún gbogbo ọmọ náà kú ní ṣàdúrà fún.
Lápapọ̀.
Dájú ní ẹni wá dé.
Irọ́ o.
Gbogbo títọ́ ní òkú ní ṣàdúrà fún.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ Aláàjì wa Tajudeen ní góòlù.
Bẹ́ẹ̀ni.
Transformer ló Tí ẹ̀sìn máa pẹ́ tí transformer ìbàjẹ́ gbogbo náà lù ní òdọ́.
Transformer ẹ̀ ṣe bàbá yìí. Ilé òsì ìlú bá nìyẹn.
Àbẹ́mọ̀ ẹ̀jẹ̀ kò pélé kó wa máa pé òun ra ìjákàdì kan kò ṣiṣẹ́ transformer tí ó múná wá kò sí.
Èsì.
Aláàjì wa Tajudeen yìí dáṣẹ́ ẹyọ kan ní sàlẹ̀ yọ̀ǹda.
Ní lábí kan so.
Ọlọ́run Ọlọ́run ti di Ọlọ́run ẹ ti hàn nínú ayé báyìí ọlọ́mọ jẹ́ wọ́ọ̀kùn.
Allahumma amin.
Àwọn tí yẹn kì yẹn gbé pa mẹ́jọ wọn ti gbé pa.
Allahumma amin.
Àwọn tí yẹn pè yẹn pa lóru mẹ́jọ wọn pè pa.
Allahumma amin.
Àwọn tí yẹn fèsì yẹn báyìí tí yẹn máa ń pè láyà kiri àti máa pè àti gbowó ẹ̀mí rẹ̀ á pa ọmọ tí wọ́n ṣe déédéé ní Ọlọ́run.
Amin.
A ṣe ní ilé Áfíríkà gbogbo àwọn ṣàdúrà fún wọn. Lẹ́yìn yíká gbogbo ọmọ tí màmá bí àtọ́júlówó àtẹ̀rẹ̀ Ọlọ́run mọ̀jẹ̀ ní kọ̀ọ̀kan wọ́n yọ lọ lábúrú.
Àmín.
Bisimilahi rahman rahim lihilafi Quraish ilafi imrahilata sitahi wa sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Àmín.
Àmín.
Kẹ́mi ṣàdúrà fún wa.
Owó kò náà bàbá wa ìmáàmù.
Alájọ Tajudeen abẹ́gbà owó kò náà bàbá wa ìmáàmù àgbà.
Bẹ́ẹ̀ni.
Èló lẹ́ fún wọn bẹ̀rẹ̀ láti rí ẹ fún wa mílíọ̀nù ẹkúkú tó.
Àbí owó kò náà bàbá wa ìmáàmù àgbà gbogbo lẹ̀kẹ́ lọ.
Ẹ pa ìwọ Ọlọ́run fi Allahu Akbar.
Allahu akíbarù.
Gbogbo wa àtijọ́ mi orí bá ń kó mọ̀ sàn wálẹ̀. Tí kálukú bá ní lókù báwọn. Tí kálukú bá ní ẹ sọ̀pọ́ọ̀tì owó Alájọ wa Tajudeen. Alájọ àbúrò àwọn kò kẹ́yìn. Ọ̀rọ̀ ti kàn yín báwọn.
Owó kò náà bàbá wa ìmáàmù nù.
Nígbà mo ti pe Alájọ wa Tajudeen ó ti kàn yín nù.
Ó ti kàn yín.
Ọ̀rọ̀ ti kàn yín nù.
Ó ti
Alájọ àbúrò gbogbo ọmọ lóòkú. Gbogbo ọmọ lóòkú.
Ọmọ lóòkú.
Gbogbo ọmọ lóòkú.
Ọmọ lóòkú.
Gbogbo ọmọ lóòkú.
Ọmọ lóòkú.
Gbogbo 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 ọmọ lóòkú.
Owó ọmọ lóòkú.
Bàbá ọlọ́wọ́ rèé.
Tó bá ti mọ̀ fún ọmọ lóòkú Ẹ lẹ́ẹ̀kan sí.
Gbogbo ọmọ lóòkú. Lẹ́ẹ̀kan sí i. Látọ̀fà ìyá wa àgbà látọ̀fà rèé Ọlọ́run ní jáburú ó ṣe yín.
Àmín.
Owó Àlùkùránì ta sí lẹ́ẹ̀kan.
Ókè.
Ah, Allahu Akbar.
Allahu Akbar.
Ó dà bàbá ìlú wa kò tèmi nù.
Ó kù tìbí.
Ọlọ́run wọlé abọ́lọ̀ ti di Ọlọ́run.
Ìmáàmù. A ní òde bẹ́ẹ̀.
Àbúrò màmá ní Allahu Akbar.
Allah.
Ọlọ́run ní tọ́jú pẹ̀yìn náà.
Àmín.
Ọlọ́run wà jẹ́ sí bàbá fún ẹ pé.
Àmín.
Lẹ́ẹ̀kan sí bẹ̀rẹ̀ látọ̀rí Aláàjì wa Tajudeen látúntún ní láfi ṣe. Òòrùn nígbà yìí ti ń yá gan ni.
Ètè yá o.
Òòrùn nígbà yìí Ọlọ́run tó mọ̀ jẹ́ wọ́kùn lójijì.
Òòrùn ní o. Allahumma àmín.
Má jẹ́ wọ́kùn, má jẹ́ awá etí o.
Àmín.
Bisimilahi rahman rahim. Lihilafi Quraish, ihilafi imorhilata sitahi wa sayf. Falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in Wa amanahum min khawf. Bàbá mo yọ̀ǹda yín, apá yín ò ní rọ, ẹsẹ̀ yín ò ní rọ, gbogbo ẹ̀rọ ò ní rọ. Bàbá tí mo ṣe bá dénú yín, ẹ̀sánwó àdúrà.
Àbí ẹ̀sánwó àdúrà náà ni.
Ẹ̀sánwó àdúrà ló kù.
Ẹ̀sánwó àdúrà náà ni.
Ẹ̀sánwó àdúrà ló kù.
Ẹ̀sánwó àdúrà.
Ẹ̀sánwó àdúrà ló kù.
Ẹ̀sánwó àdúrà, ẹ̀hẹ́n.
Bàbá tí mo ṣe bá dénú alájà àdúrà ẹ̀sánwó àdúrà ló kù.
Odidi àdúrà ni. Wọ́n ló débẹ̀.
Bó bá tó dénú yín.
Ó dénú wọn.
Ẹ̀sánwó àdúrà ló kù.
Ẹ̀sánwó àdúrà.
Ẹ̀sánwó àdúrà ló kù.
Ẹ̀sánwó àdúrà. Tọ̀.
Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ̀sánwó àdúrà.
Ẹ̀sánwó àdúrà.
Ẹ̀sánwó àdúrà.
Ẹ̀sánwó àdúrà.
Aláwo alájọ wa Tajudeen.
Tajudeen.
Àánú Ọlọ́run tọ́lọ̀ ti ṣe nu ayé yín mọ̀ sọ pé wò ṣe má.
Allahumma
Iná àtẹ̀yìnà lẹ́yìn ikú màmá.
Lẹ́yìn ikú ìyá wa. Àmín.
Bismillahir Rahmanir Rahim.
Ẹ̀sánwó àdúrà.
Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwa. Bàbá mo yọ̀ǹda yẹn lọ jòkó.
Ayọ̀dá yín bàbá ẹ lọ jòkó.
Mo yọ̀ǹda yín. Bàbá ìmọ̀ bàbá ṣàdúrà bẹ̀rẹ̀.
Wọ́n ṣàdúrà bẹ̀rẹ̀.
Olóòsì gbà lẹ́sìn fún wa.
Àmín.
Ọlọ́wọ́ ọlọ́jọ́ òní dákun ọlọ́ọ̀bá tí màmá ṣe ní àìdá wọ́n sábà foríjì hàn.
Allahumma àmín.
Ètò màmá sábà foríjì hàn o.
Àmín.
Àwa kí ni bàbá àtẹwọn kálẹ̀ ọlọ́mọsàbá kí.
Àmín.
Bàbá nẹ́bìrì màmá kí o ọlọ́mọsàbá kí.
Àmín.
Bàbá Mufasiru akí ọlọ́mọsàbá kí.
Àmín.
Bàbá wa Mufasiru ọ̀ra akí kú ọlọ́mọsàbá kí.
Àmín.
Bàbá ìdí àràbà akí kú ọlọ́mọsàbá kí o.
Àmín.
Bàbá mi olórí wa ní rọ́dà mo kí kú ọlọ́mọsàbá kí. Bàbá mi mẹ́ni àjò kí ọlọ́mọsàbá kí.
Allahumma àmín.
Bàbá ìmọ̀mù láti Ìkirè mo kí púpọ̀ ọlọ́mọsàbá kí o.
Àmín.
Ọlọ́mọsàbá mo kí lẹ́kṣọ́rà wa tòní akin púpọ̀ bàbá orí mádégún akin púpọ̀ ọlọ́mọsàbá kí o.
Àmín.
Ọlọ́lá ìlà ìlà gbogbo ìmáàmù ẹ̀mú tẹ̀wọ̀n kálẹ̀ pátá kí o ọlọ́mọsàbá kí. Gbogbo ìyàfà akin ọlọ́mọsàbá kí.
Àmín.
Gbogbo ilé àlejò akin gbogbo pátá o. Bàbá àfáyà akin ọlọ́mọsàbá kí.
Allahumma àmín.
Gbogbo ọmọ náà kú pátá akin yìí o. Ó bẹ̀rẹ̀ láti orí Aláàjì tìjé ó yẹ ká gbogbo ọmọ náà kú pátá ọlọ́mọsàbá kí yìí o.
Allahumma àmín.
Lọ́kùnrin lóbìnrin akin ẹbí ará ọlọ́mọsàbá kí yìí o.
Allahumma àmín.
Gbogbo lọ́balọ́ba tí a ti wà kálẹ̀ bàbá onírá bàbá onípẹ̀rẹ̀ àwọn ọlọ́mọsàbá kí gbogbo pátá o. Ọ̀làlá ìlà ìlà gbogbo ọ̀rẹ́ pátá tẹ̀ wá kálẹ̀ akí yìí o ọlọ́mọsàbá kí ìyá wa tí wọ́n lọ ọlọ́mọsàbá foríjì wọn mọ́sàbá foríjì wọn.
Àmín.
Mọ́sàbá foríjì wọn mọ́sàbá foríjì wọn.
Àmín.
Mọ́sàbá foríjì wọn ìtì àmà sílẹ̀ ìdá mọ́sàbá foríjì wọn.
Allahumma àmín.
Ìtì màmá mọ́sàbá foríjì wọn lọ́ba.
Àmín.
Gbogbo sílẹ̀ pátá mọ́fọ́ bàjẹ́ kan Ọlọ́run.
Allahumma
Ọ̀làlá ìlà ìlà lílá fi kùlù wọ́lọ̀.
بسم الله الرحمن الرحيم لإلاف قريش.
إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين. Alájọ wa Tajudeen. Èmi ò mọ̀ bàbá burú kankan ó mọ̀mọ̀ sí yìí. Gbogbo ẹni bá ronú ká burú ó ṣe ọlọ́jà burú ó ṣe wọ́n.
Àmín.
Ó yá wá Al-Qur'ani gbogbo ọmọ lóòkú. Ẹni bá ronú ká burú ó ṣe ọlọ́jà burú ó ṣe gbogbo wọn.
Àmín.
Owó Al-Qur'ani. Ah, alájọ wa ọ̀kan làwọn rèé. Allahu Akbar. Ọ̀kan làwọn elépo. Àgbowó epo náà yín náà lónìí àtúngbèpo.
Bẹ́ẹ̀ ni ẹ tún gbé kó.
Ó dùn mí ò ní jímọ̀.
Àbófin lẹ́kọ̀ọ́.
Ọlọ́wọ́lá abọ́lá ti di Ọlọ́run. Àbáwọ̀ ọ̀kan làwọn àbá ìmọ̀ àgbà 20 litre. Àbá aná ìbí Ẹjọ́ máa lọ ọdún.
20 litre. Bàbá wa Jánẹ́sì
20. Bàbá Mufasiru.
Bàbá Mufasiru ọ̀ra.
Bàbá Mufasiru ọ̀ra. Abẹ́
20 litre.
Ẹ̀mí kọ́ ní ìfún yọ̀
Àbí bàbá wa Mẹ́ríàjì 20 litre.
Ní ilé Áfíríkà fún gbogbo ọmọ náà kú mọ́jà burú ó ṣe yìí.
Òní ni jimá, kálukú ni ó sì gun mímbàrí. Tóyìn mẹ́rin tí máikrófóònù wà lọ́dọ̀ mi, ó lásìkò tí gun mímbàrí. Torí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ wà conscious of time púpọ̀. Gbogbo adá wà níkàlẹ̀, ẹ dákun nítorí Ọlọ́run, ẹ ṣeun, ẹ jẹ́ ń ké àyà, màá kí gbogbo kalẹ̀ pẹ̀lú kíkí tí ò ní díjà sílẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ibi bàbá wa ìmáàmù lẹ́kẹ̀rún àti kọ̀rọ̀ àti kọ́ńdú máa fi kí gbogbo àáfàá tó wá láti kírun. Ẹ wàá foríjì mí. Ilé ìlànà tí ń gbọ́ pé mo gba máikrófóònù lọ́wọ́ mi.
Kò sì ṣeé ṣe.
Kò sì ṣeé ṣe.
Láíláí talẹ́ńtọ̀.
Àbí tí ń bá gbé kalẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ àmọ́ ń tá a máa sọ torí Ọlọ́run. Ẹ dákun torí Ọlọ́run. Bàbá ìmáàmù nìkan ni màá fi kí gbogbo àfáàlẹ̀ kẹrún. Màá fi bàbá wo orí mádégún. Màá fi kí gbogbo àfáà tó jájèjì. Màá wá fi bàbá wa Al-Khalifatul Kufu láti òde Rámà àti ìmáàmù Ansarudeen. Ẹ dákun nítorí Ọlọ́run. Bàbá wa ìmáàmù àgbà fún gbogbo lẹ́ẹ̀kan. Ẹ bá pariwo ṣéèkù fún ọ lẹ́ẹ̀kan náà.
Sheikhu.
Bàbá àwọn orímọ́dégún Misbahudeen. Ẹ pariwo ṣéèkù fún ọ lẹ́ẹ̀kan náà.
Sheikhu.
Wọ́n fi bàbá kí gbogbo kábínẹ̀tì Ẹ foríjì mi torí Ọlọ́run. Ẹ mọ̀ pé mi ní ìsálágbére. Ẹ dákun torí Ọlọ́run. Bàbá wa láti òde Rẹ́mọ, ẹ bá lọ ṣéwù fún wa. Bàbá ìmáàmù Yakub, bàbá olórí ọmọ Ráúdọ̀, bàbá wa Fáyà àti gbogbo àgbàlagbà. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuhu.
Alukurahani tó jẹ́ ìmáàmù Ansarudeen, mo ti dábọ̀ láti ìlú Kire, naam, ìlú wa náà ni mo dábọ̀. Ẹ má bínú bàbá, àgbẹ̀yìn tó jẹ́ ìwé ayérayé torí bá a ṣe jókòó yìí, àbá a ṣe jù báyìí lọ, àní gbalada tó bá jẹ́ sí pé màmá tó lọ bá tẹ́sítì dùnnú látara ara wa.
Allah.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń ṣe jù báyìí lọ. Àmọ́ tó bá bẹ́ ìyá tó bí wọn, ìsàlẹ̀ kan là ń yanjú lọ́wọ́ nù lé láàyè tọ́lá ń gbà wá náà sí.
Tọ́.
Ẹ̀rí nǹkan, ọmọ kan ló ní kí ìyá tó bí òun. Ó ní kó bá yọ eyín mọ́ká ẹnu rẹ̀.
Yóò mú rí.
Ó ní màmá mi ẹ̀ mú rí. Ládùúgbò gbogbo tí mo ṣe fún yín. Ẹ̀ mọ̀ èyí tí wọ́n lọ Mọ́kà ní ìsín ni. Ó ní mo wá rẹ̀ yín ní Mọ́kà. Mo tọ́jú yín. Mo ṣe dáadáa sí yín. Ẹ wá ń sọ fẹ́mi pé ẹ lè sọ fọlọ́run kó gbà ọ̀la lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni sẹ̀rí ajé ó yé wa. Kódà tó bá wà lórí déédéé tí màmá rẹ bá ṣépè fún ọ, èpè ó kọ́kọ́ mú ọ kọ́lọ́hún tó gbà ọ́.
Allah.
Àyíwá àdìsí Ànábì wa Muhammad, ó ní wà méjì kan yu'ajjilu Allahu uqubatahuma fi dunya qabla al-akhirah.
Sallallahu alayhi.
Wọ́n lọ́la wọn kẹ́jú yóò fi ìyá rẹ̀ jẹ̀yàn látàyé kó tó dọ̀run. Wọ́n bi léèrè ẹ̀yọ̀ kan náà mo ní ìdí ń bẹ̀. Ó ní uququl walidayni.
Tọ́.
Kéèyàn ó ṣẹ̀yà ṣẹ bàbá. Ibi gbogbo ara kàtà Jurayj.
Tọ́.
Abidun taqiyun wari'un.
Oh.
Ábìdí ẹlẹ́sìn Ọlọ́run ni. Ìyẹn náà fìlà lọ. Ọjọ́ tó ti lọ àtàsìkò tí mò ń wò ní òní jẹran àdìsí yẹn láti pilẹ̀. Màá kà kí ẹ̀yà kan màá fi parí rẹ̀. Ẹ̀yin bàbá wa, kí là ń bùkátà lára yín? Jurayj, Ànábì ní lam yatakallam fil mahdi illa thalathatun. Ó láwọn tó sọ̀rọ̀ lórí ìtẹ́, àmẹ́ta kan wà nínú wọn. Ó wá dákọ̀ sọ́híbù Jurayj, ọ̀rẹ́ Jurayj. Ó pè lọ́rẹ́ Jurayju torí ò sẹ́ni tó lè jọ́rẹ̀ rẹ̀ máa ń jọ́nà àfọ̀nìkan. Òun náà gbogbo ayé ti kọ̀yìn sí. Jurayju ábìdí ni. Jurayju ń sin lọ́hùn. Àmọ́ ìtàkàdà sọ̀mọ́ àtàn. Ó lọ kọ́lé ìjọsìn sẹ́yìn ìlú. Ìyá rẹ̀ wá ní fìtínà nulẹ̀. Ìyá rẹ̀ ní wàhálà àtijẹ àti mu. Ló bá lọ bá Jurayj. Àbí bàbá wa ń sàlẹ̀ afọ ẹ̀ máa wọlé ẹ̀ máa rọra. Ó lọ bá Jurayj láàyè tó wà. Ó rí ìṣẹ́lọ́nì. Kò ní nǹkan kan tó fẹ́ gùn. Ó bá Jurayj ìṣe náfìlà lọ́wọ́. Ó wá pè é pẹ̀lú ohun ìbànújẹ́.
Allah.
Yá Jurayj.
Oh.
Jurayj ọmọ mi. Jurayj tí ń yan náfìlà lọ. Ó ní ayé Rabbi. Olúwa mi o, ummi.
Wa salati.
Ìwọ ní kírun fún lọ́wọ́ yìí tí ń yan náfìlà fún lọ́wọ́. Ó ní màmá mi ní ń pè mí. Bàbá wa Alhaji Abdulgani yìí látòkè Rógò, mò ń kí yín. Ó ní màmá mi ní ń pè mí. Irun ni mò ń kí. Bàbá Mufasir, bàbá Naibul Imam, ìtumọ̀ padà sọ́dọ̀ yín. Ẹ dákun, ó ní ẹ irun là ń kí lọ́wọ́ yìí. Màmá ní ń pè wá yìí. Ó ní Ọlọ́run là á kọ́kọ́ dá lóhùn náà. Kò bá dá ya rẹ lóhùn, kì í dẹ́ ṣèrun ọ̀ràn yàn. Ẹ wo ṣẹ̀ríà, èèmọ̀ tí ó ṣẹlẹ̀, ìyá padà sí gbòòrò. Nígbà tó tún ṣe díẹ̀, falamma kana al-ghadu. Ẹ wà nábì wa Muhammad.
Sallallahu alayhi
Ẹ wo kéwu. Ó ní bò tún dijọ́ kejì, ìyá rẹ̀ tún wá. Ó tún bá yín tún ṣe náfìlà lọ́wọ́.
Ó tún pè é pẹ̀lú agony voice yẹn. Ẹ̀ máa tó tún ṣẹlẹ̀. Jùrẹ́jù tún dáhùn. Ó ní ummi.
وصلاتي.
Màmá mi ń pè mí jọ́sìn fọlọ́ lọ, kò tún dáyà rẹ̀ lọ. In a nutshell, ń bọ̀ tún di ìjọ kẹta, ìyá tún padà wá. Ìyá bá wọ́n á lé pè. Ẹ wo Ọlọ́run, Ọlọ́run ní sìn lọ, Ọlọ́run ó padà gbọ́.
Allah.
Àmì pé ìyá rí ó kọ́kọ́ mú ọ ná. Ẹ wo ìmọ̀ Ọlọ́run, ìyá ní Aláhùnmá, ìrì Ọlọ́run látùmí tí hu.
Hey. Allah.
Májọ ọmọ yóò tí ì kú. Àtà tún.
تريه وجوه المؤمسات.
Wọ́n ní bọ̀sẹ̀ bọ́lọ̀ mọ́ ni àwọn aṣẹ́wóbìnrin gan tí ó gba aṣọ yìí ara rẹ̀ tí ó yà aṣọ mọ́lá bá ń fi dán wo ẹ̀rí nǹkan ilé wọ́n ń sọ̀rọ̀ nínú ìlú náà máa ń ròyìn Jùrẹ́jì, èèyàn tó tóbi ni, ẹlẹ́sìn Ọlọ́run ni, orí báyìí wòlíì Ọlọ́run ni.
Tọ́.
Lóbìnrin kan aṣẹ́wó bá dàn pé ṣé ẹ fẹ́ kí n hàn lé mọ̀, ṣé ẹ fẹ́ kí n dójú tì wọ́n tó ọba lè ṣe ìbádá.
Tọ́.
Lóbìnrin yẹn bá lọ wájú rẹ̀ torí ọjọ́ tó ti lọ. In catwalk, do you know what I mean by cat walking?
Oh. That's what Baba.
Ẹ̀rí nǹkan in catwalk, in move zigzagly, in rìn gorgeously, in wo majestically. Jùrẹ́jú òwò sáà kan torí spiritualism rẹ̀, làwòhàníyà rẹ̀ ó ti wà lókè, obìnrin ti wà intoxicated tí a mọ̀ pé ọjọ́ máa ṣe wá ni ó ti kú sára.
Allah. Allah.
Lóbìnrin yìí bá ń lọ, ló bá rí darandaran kan lẹ́gbẹ̀ẹ́ lé jùrẹ́jì ilé ìjọsìn rẹ̀. Darandaran rí èèyàn ló dáa tó báyìí, ló bá súnmọ́, ló bá bá ṣe tọkùnrin ṣe pẹ̀lú obìnrin, ló bá lóyún. Ìgbà ó lóyún, ó kọjá sínú òòlù, ló bá ń lọ, oyún ń dàgbà torí ọjọ́ tó ti lọ.
Allah.
Nígbà oyún kóṣù 9, ó lọ ọ̀dọ̀ àwọn èèyàn rẹ̀, ó ní bẹ́ẹ̀ fẹ́ ká dójútì ni, ìdójútì náà ló ti dé yìí, ó lá dójútì.
Hey.
Nígbà ó bímọ tán, ìgbà ó bímọ sọ́ọ́lẹ́lẹ̀, wọ́n gbé ọmọ ó dọ́dọ̀ Jùrẹ́jì, wọ́n ní àǹtà tàdàrí ànákà waliyullah.
Oh.
Ìwọ́n tó ń pèpè mọ́ra rẹ pé wòlíì Ọlọ́run ni wọ́n ní ọ, ọmọ tó bírè láti bí ìsìnà ó lé mi àhádàmù sọ́ọ́mà àtàhù.
Allah. Oh.
Wọ́n wọlé ìjọsìn rẹ̀, wà á sá òhù dárìbà, wọ́n fi lúlù yín lọ́rùn.
Allah. Oh.
Jùrẹ́jù ń pariwo, kí lẹ́ ń nà mí sí? Wọ́n lẹ́ ní wọ́lọ́ ọlọ́mọ ẹ̀rí Ọlọ́run náà ni ó tún padà gbà á. Wọ́n ní dàrú ní ẹ fún mi ní ìṣẹ́jú péréte àtànáfàl òsàlìràkà àtẹ́yìnì kàfífàtẹ́ẹ̀nì.
Fun. Oh.
Ó ní ẹ fún mi ìṣẹ́jú péréte kí nǹkan kíráká méjì péré. Ló bá lọ yan náfìlà. Nígbà òde torí ọjọ́ tó ti lọ, tọ́ ànáwó fi bàtìní yìí, wọ́n ló jà lé kaná níbi inú rẹ̀.
Allah.
Ló bá bí ọmọ léèrè, ó ní má ní àbúkà, ta ni bàbá rẹ̀? Ọmọ kékeré fìlìmáhádì tó wà nínú kírẹ́dù, tó wà nínú tẹ́, ọmọ sọ̀rọ̀ bàbá akọ́mọkéwà gàmọ́ wọlé, ọmọ sọ̀rọ̀ wá láti inú tẹ́, ó ní àbí wá,
راعي الغنم.
ó ní darandaran bàbá mi. Àwọn èèyàn yukabilu nẹlẹ àrùdọ̀ mi ń tá ti kọ̀dà míhì, wọ́n kì í sí rẹ̀, wọ́n kì í sí lẹ́lẹ̀ lé lọ́dọ̀ rẹ̀.
Allah.
Ìwọ lọ ṣe báyìí, ìwọ lọ tó báyìí, wọ́n láwọn ó tún lé ìjọsìn rẹ̀ kọ́. Ṣé ẹ mọ̀ pé ìyá rẹ̀ kọ́kọ́ mú kó tó di pé Ọlọ́run padà gbàdúrà rẹ̀ níparí?
Oh.
Mo fẹ́ kúnlẹ̀.
Baba.
Bàbá TJ Alhaji Tajudeen, bàbá ìjà ń rí wọn lọ́ọ̀kan, kí la bùkátà lára yín? Gbogbo ọkùnrin tí ó bá sí ráláyọ̀ tó bá lè náwó bá a ti pọ̀ tó yìí wípé ìyá mi gbádùn mi ju ìyàwó mi lọ.
Hey.
Ta ló lè sọ? Mo wà lọ́dọ̀ ẹnìkan, mo sọ níbi tí mo ti kúrò ní ìsìn lọ́jọ́ Àlàmísì.
Allah.
Ìyá rẹ̀ sọ̀kalẹ̀ wá látòrí upstairs, ó fẹ́ gbowó tí fi ra nǹkan lọ́jọ́ Àlàmísì. Ẹ̀ máa tó ṣẹlẹ̀, ó dẹ̀ lálejò lọ́dọ̀.
Baba.
Ìyá pààrà látòrí upstairs bí ìgbà 8. Ìgbà tí ìyá padà wá wọlé, ó ní màmá mi, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má jẹ́ wọ́n mú ìlàjẹ̀.
Ni wọ́n mú ilá jẹ báyìí.
Kí ló dé ń pariwo?
Láyé.
Kí ló dé ń kalẹ̀kùn? Ló bá sì kọ́ bá kò àpò 2.5 náà nìyá rẹ̀ jẹ́.
Oh.
Ó fún ìyá rẹ̀ lápò 2.5 ẹ̀ẹ̀kan lọ́sẹ̀.
Tọ́.
Ìyàwó rẹ̀ wá múra tán ní wọ́n kì í ní mẹ́sàn-án mẹ́wàá.
Honey, sweetheart, baby, bẹ́ẹ̀ tí pè wá.
Tọ́.
Gbogbo ẹni tí ó mara rẹ lágbà gbogbo bàbá tí irun àwọn ti funfun iná, baby náà ní.
Allah.
Ṣé kẹ̀kẹ́ tẹ̀ ń wá ní orí ẹ lè wá bẹ́ẹ̀ mọ́?
Tọ́.
Baby náà sì nìyí. Torí ọjọ́ tó ti lọ, ẹ bá ń wo aago ìṣẹ́jú kan tó kù.
15 minutes.
Ẹ̀yin jàmá tẹ wà níkàlẹ̀.
Hayyakumullah.
Bàbá Tajudeen Ọlásùnkànmí, ẹkú délé yá. Ọlọ́run ààyè tí wọ́n dí, Ọlọ́run kó bá wa dí.
Àmín.
Oníkàlùkù ọ̀sẹ̀ fi dáwọ́ ara rẹ̀ lẹ́lẹ̀. Báwo ti máa ṣe rèé?
Tọ́.
A padà jó báyìí. A sì mọ ibi tí ìyá wà.
Ee.
Àbí ta ló lè náwó? Débi tí ìyá wà rè. Bá a bá gbókùn ní ìgbékúgbé fọlọ́run. Sọ́dọ̀ wọn gbà nígbàkúgbà lọ́wọ́ wa.
Rárá o.
Ẹ̀yin jàmá lọ́jọ́ Jímọ̀ Hájì Tajudeen. Lọ́jọ́ Jímọ̀ báyìí, Ànábì gun mímbàrí. Sọ́ìdà Rasulul mímbàrà yawmal jumu'ah. Ànábì gun mímbàrí lọ́jọ́ Jímọ̀.
Tọ́.
Falamma wasala fi awwali mirqatil mímbàr. Ìgbọ́dọ̀rí ìpele àkọ́kọ́ níbi mímbàrí. Ní abákọ́ tó sọ pé àmín. Ó sọ pé àmín.
Tọ́.
Ó tún lórí ìpele karin. Ó tún ní àmín. Ó tún jókòó lórí mímbàrí. Ó tún ní àmín. Ó tún sàmí àti ẹwà jímà wọn lànà bí ìyá wèrè gbé polo ni.
Subhanallah.
Àbí dáwọ̀ kẹfẹ́rí sọ àbọ̀sẹ̀lẹ̀ ni. Kí ló dé? Ànábì wá fèsì. Ó ní bóun ti ń gun mímbàrí. Ojújojú lọ. Nàzàlà jìbìrìlù aláyà. Min fawqi sab'i samawat. Ó ń jẹun Gabriel, Jìbìrìl, Aminu Sama. Ọlọ́tọ̀ kalẹ̀ wá bá ń láti sámà. Olówó á sọ fún un wípé Ànábì Ọlọ́run ní ṣàdúrà mẹ́ta tó ṣe déédéé pè mẹ́ta. Ó sì ní tí ìbá ti ń ṣe kọ́ máa sàmí. Ẹyọ̀kan náà ní mú ń bẹ̀. Ó ní rọ́gímù à ń fi ràjùlí ooo. Ó ní kò ní í sí rárá yọ̀.
Sallallahu alayhi.
Tó bá dáa fún láàárọ̀ kò ní í dọ̀sán. Tó bá dọ̀sán kò ní í dalẹ́. Ó tó wá dalẹ́ kò ní í mọ́júmọ́. Ó lọ́wọ́ wá béèrè pé èpè ipò ó ládùúgbà ni ta ló ń tàn. Onímọ̀ ní àdèràkà wálìdẹ́yìí àwọ̀ àhàdáwùmá fàlámù yóò kìlá wùlì jannata. Ẹni tó bá bàbá àtìyá rẹ láyé àbí kan nínú àwọn méjèèjì ó wá ṣe sábà bíi bí ó ti wà ní Jánnà.
Allah.
Ó ní òní soríire kalẹ̀. Aláàjì wa Tajudeen, ẹ kú oríire, àmọ̀tọ́jú yín lórí ìyá. Àmọ́ mẹ́sẹ̀jì tí mo fẹ́ fún yín àti gbogbo àwọn akẹgbẹ́ yín àtẹ ti ráyé.
Tọ́.
Ọ̀tọ̀ ni ké wọ́n ní káráyé sá. Àṣẹ́ni ó bá kọ́kọ́ ti ráyé ló lè sá fáyé.
Tọ́.
Ẹlòmíì ò tí ì débi ayé wà títí ń sá.
Olóńsá.
Ẹ ti ráyé.
Tọ́.
Chairman Ipman fún gbogbo South West. Ẹ ti ráyé.
Oh.
Ẹ wá ráyè mọ́. Mo fẹ́ bẹ̀ yín nítorí Ọlọ́run. Àkọ́kọ́ ẹ̀bẹ̀ ni pé ẹ̀sìn yín ẹ má jẹ́ oyin gẹ.
Tọ́. Allah.
Kẹ́ jèrè láyé, kẹ́ tún jèrè lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Èyí lè jèrè láyé tí ó tún jèrè lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ti mú ìwọ̀ ìyá wa.
Tọ́.
Mẹ́sẹ̀jì ẹlẹ́ẹ̀kejì, ìkìrun dọwọ́ yín àti gbogbo àwọn akẹgbẹ́ yín.
Tọ́.
Bílù ti wà ò jẹ́lu. Ìlú ò rí bí ìlú ṣe yẹ kó rí. Wà máa fábínú lè àríjáyì.
Lọ́la rìjálùhà.
Ìlà rìjàlùhà.
وإلا فلا فضل لترب على ترب.
Wà ìlà fàlà.
فضل لترب على ترب.
Àdìwọ̀ ti jẹ́ gbogbo apádà fẹ́ràn yín kí ó dáa fi fẹ́ràn yín. Àrígbé a leader is a servant of all people.
Allah.
Why are we deceiving ourselves? Kí ló dá ń tara wa? Ẹni ó bá pèrè rẹ̀ lórí lólórí sayyidul qaumi khadimuhum.
Sallallahu
Olórí wa sáàfù àwọn èèyàn ni. Àwa rí lára yín. Generosity yẹn ń bẹ lára yín. Ẹ bá a mójútó lù yìí. Ìlú yìí ń dahoro lọ. Kí ló dé? Gbogbo yín náà lẹ́ padà nídìí wa.
No man is an island.
Tọ́.
You need people to succeed. Your ability to get people to your side. Ara integrity rẹ náà ni. Ẹ dákun, remember two places in the hereafter.
Tọ́.
Ẹ rántí ilé méjì tí ń bẹ lọ́run. Láyé oríta mẹ́ta wà. Láyé oríta mẹ́fà wà. Láyé oríta mẹ́rin wà. Lọ́run oríta méjì péré ní bẹ.
Allah.
Àdárù dárù nàímí ìní
عملت بما
yorùdílì ìlàhà.
وإن خالفت فالنار.
Hùmánì mahallani máàlì mari gẹ̀rùhùmá fàtàrí náfúsíkà.
أي الدار تختار.
Only I remember two places in the hereafter.
Allah.
The hell and the paradise. All I can say here is that the choice is yours.
Allah.
Ọwọ́ wa láàfin kọ méje mọ́. Ẹni tí ò bá lálẹ́, àfàkótí rọrí. Wọ́n gbọ́ lẹ́nu bàbá wa Orímádégún.
Tọ́.
Wọ́n ní àfàkótí rọrí tó lóun ò lálàáre. Ẹbí léèrè sọ́sùn orin tẹ́lẹ̀. Ẹ sì wo ìkírun níran. Ẹ ń tún lu ẹni lù ú ṣe. Gbogbo yín ẹ padà. Ẹ pé àwọn tọ́lọ̀ ń so mọ́ yín. Ẹ wá bá a tún lù yìí ṣe. Ọlọ́run kó bá a tún lù yìí ṣe.
Àmín.
Lórí ọ̀nà ẹ̀sìn, Ọlọ́run bá a tún ṣe. Lórí ọ̀nà àráyé gbé, Ọlọ́run bá a tún ṣe. Yunifásitì ńlá, Ọlọ́run bá a gbé síbẹ̀. Minaret yunifásitì, Ọlọ́run jí ó jókòó.
Àmín.
Àwọn industries ńláńlá, Ọlọ́run dákun bá a gbé wá bẹ́ẹ̀. Bá a lu ẹ̀yìn níparí rẹ̀, ẹ wá padà sínú ilé. Báwo ti ń ṣeun tí gbogbo èèyàn fi mọ̀ yín láṣáájú, ẹ̀kọ́ àwọn èèyàn mára. Ẹ dákun, ṣé wo eyín ló pọ̀ tó bẹ́ẹ̀ lẹ́ẹ̀dí dépò tẹ́ ẹ wọ̀ yìí? Tó oògùn yín ló pọ̀ tó bẹ́ẹ̀ lẹ́ẹ̀dí dépò tẹ́ ẹ wọ̀ yìí? Ṣé ọlá, ṣé àdúrà tí bàbá ṣe ló pọ̀ tó bẹ́ẹ̀ lẹ́ẹ̀dí dépò tẹ́ ẹ wọ̀ yìí? Sọ́mọ àfáà nìyí ni, sọ́mọ wòlíì nìyí ni? Subhana rabbika.
رب العزة عما يصفون.
والسلام على المرسلين
والحمد لله رب العالمين.
Ọkùnrin, obìnrin, gbogbo yín mo kí ẹ kú àsẹ̀yìndé mọ̀mọ́. Ọlọ́run gbà màmá lẹ́rú.
Àmín.
Ọlọ́run ṣe kún sinmi fún wọn.
Àmín.
Ọlọ́run gbàbọ̀ wọn.
Àmín.
Wọn á kí gbogbo àwọn kábíyèsí tí wọ́n jókòó síbí lẹ́ni, gbogbo yín mo kí o.
Àmín.
Ìgbà yóò ní dàrú, àgbà yóò ní dàrú, yóò ní túlójú yín kò sì ní dàrú lágbára Ọlọ́run.
Allahumma àmín.
Àáfàá mi ti sọ̀rọ̀.
Àmín. Allah.
Orí ọ̀rọ̀ Yorùbá lèmi náà sì dúró sí. Bójò bá ti rọ̀, ìrì ò tó gbọdọ̀ sẹ̀ mọ́.
Allah.
Àmọ́ bá mi bóyá lórí múbà lórí àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ bí ẹ bá mi bèrè tẹ́ bá lórí múbà rí, àwọn ọkọ̀ kan la máa sábà gbọ́ àìgbọ́ kan.
Allah.
Àmọ́ gbọ́ ọlá ẹ̀gbọ́n, àmọ́ gbọ́ ọlá ìyá.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ gbọ́ àní bàbá.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ gbọ́ ọlá ọ̀rẹ́.
Àmín.
Àmọ́ gbọ́ ọlá ẹgbẹ́.
Bẹ́ẹ̀ni.
Sí ọ̀sán láàbúrò ni.
Ah, Olúwa o.
Torí àsìkò mi ní tú, ó ti yé bàbá mi.
Allah.
Ẹlẹ́ẹ̀kejì, tí wọ́n bá bímọ láàárọ̀ yìí, níbo lọmọ yẹn wà lánàá? Òkúta ṣe sáyé láàárọ̀ yìí sẹ́, ṣé inú ayé ló wà ní àbúwà lọ́run?
Allah.
Yìí tí bàbá sọ fún wa ni pé ọmọ tá a bí láàárọ̀ yìí, inú ayé ló wà lánàá, àmọ́ kò tí ì láàyè láyé torí pé kò mọ kò níyè nípa tí yóò yè láyé.
Allahu Akbar.
Òkúta sí lẹ́nìí kò láàyè láyé mọ́ torí pé iye rẹ̀ nípa ayé ti tán, ní tó yé lókù tí ó jẹ́ iye fún.
Allahu Akbar.
Gbogbo ata jókòó síbí lónìí, ó lè já àárọ̀ o, tẹ́yẹ orí báyìí tí ò sì ní rálẹ́ mọ́.
Allahu Akbar.
Ẹ̀dá sì mọ́ arálẹ́ tí ò ní ràárọ̀. Kókó wá gangan lọ̀rọ̀, ibo lọ́lọ́wọ́ parí ọ̀rọ̀ mi sí ni.
Allahu Akbar.
Ìmáàmù tán ṣe wá sí ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, gbogbo wa pátápátá à ń bá a lọ báyìí, à ń ṣe lọ báyìí, à ń da fírì. Àbẹ́là ń gbèsè ayé wa o, wọ́n ti tàn kalẹ̀. Ẹ bá ta lọ́sàn-án, ó kàn wé èsì ẹni. Alẹ́ làbẹ́là nítumọ̀ sí, kí là ń fa abẹ́là wa ṣe? Ẹ á máa bá mi sọ fáwọn ìyá wa lọ́pọ̀lọpọ̀ gbà, alárìnkálà wa, àkàlà àǹfààní àti lọ́lé kí o ní àmọ́ rí mẹ́wàá.
Allah.
Bíboro wọn ṣe máa sábà funfun lọ́wọ́ àárọ̀ báyìí, wọ́n ń pààrọ̀ ẹ̀ lálẹ́ o. Bíboro àwọn ìyá mi ṣe máa sábà funfun lọ́wọ́ àárọ̀ báyìí bàbá, wọ́n ń pààrọ̀ ẹ̀ lálẹ́. Àgbàlagbà lẹ́ ilé máa jáde, àwọn jáde, wọ́n ń pààrọ̀ ẹ̀ lálẹ́ sí nǹkan míì. Ẹ sọ fún wọn. Ìyá máa ró nígbà aṣẹ́ láyé o, kò só nígbà ìṣe o. Ìkan yìí náà ni bí ẹ bá ṣe ayé ìlú tí ò bá mú Ìsìlámù kúrò láyé, gbogbo tó bá ní láyé kò lè fi díwájú Ọlọ́run. Ẹ máa bá mi sọ̀rọ̀, àpapọ̀ jùlọ fáínàlì torí àsìkò ọdún tí ń bọ̀, wọ́n ó dìbò lọ́sùn.
Ní November 6 lọ́dún yìí, oṣù tí ń bọ̀, wọ́n á dìbò ní Anambra. Wọ́n ní pé n tá àmọ̀ láàmọ̀ àmọ̀ pé ẹ ti ń sin gbà wọ́n lè bí ń pa ni àìbẹ́ẹ̀kọ́ ni ẹ tá mọ̀ kán. November 6 tí ń bọ̀ l'Anambra, ẹ̀jẹ̀ ó sàn ní títí tójú omi ẹnu ẹ̀rọ lọ.
Allahu Akbar.
Ẹ̀jẹ̀ àwọn ọ̀dọ́ ní Anambra State àti lọ́sùn àti lọ́yọ̀ọ́ bá wá dìbò, ẹ̀jẹ̀ tí ó sàn jọ náà yóò ju omi tí ń bẹ lẹ́nu ẹ̀rọ lọ.
Allah.
Bẹ́ẹ̀ tí wọ́n ṣàkíyèsí, ṣe bí méjì náà ní igi tí ń bẹ láyé, ọ̀tọ̀ ní igi ìrèké, ọ̀tọ̀ ní igi tá a fi rágbà rẹ̀.
Allah.
Àmọ́ ti igi ìrèké àti igi tá a fi rágbà ìrèké, wọ́n jọ ní bùkátà sómi, wọ́n ní bùkátà sóòrùn, wọ́n ní bùkátà sáfẹ́fẹ́ ni.
Wọ́n bá rán àtẹ̀bí àtàrà, wọn fowó rán mi, wọ́n fi kankan rán mi, máa tẹ̀lé wọn bá lẹ́ẹ̀kan náà.
Àwọn tẹ́ ẹ torí wọn wá,
Àwọn tá a torí wọn wá la pè yín.
Ẹ jẹ́ káwọn náà dìde pẹ̀lú wọn.
Ká sì dìde tẹ̀lé wọn báwọn.
Ká mọ̀ wípé ẹ bá wọn kẹ́yẹ ẹ̀yin màmá àwọn.
Alájà wa ní mọ́tàlá.
Naam.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe rí nu.
Ẹ̀yin.
Gbogbo yìí tá à ń ṣe látàárọ̀, àmọ́ máa pè é ní.
Èyí tá à ń ṣe látàárọ̀ yìí, Ibi àwa dé yìí, ibi tá a ti gbà ká sùn nù.
Bó ṣe rí nu.
Alájọ wa Tajudeen, bó ní ká ṣe rìn ín. Afẹ́ ìgbàgbé ilé ẹ̀kan náà ni àfẹ́ máa pe ọmọ náà òkú kankan.
Nínú àwọn tí wọ́n tẹ̀lé wọn wá.
Àfẹ́ máa pe ọmọ náà òkú gbá ọmọ náà òkú àwọn àfẹ́ pẹ́ nìkankan.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa láàfáà ₦2 million ká sì máa lọlé. Àfẹ́ sọ̀rọ̀ kankan mọ́.
Èló yẹ pé?
2 million.
Àfa kìrún ní. Àfa kìrún ní. Ẹ máa travel out tí kẹ́hìn náà máa dókè àbọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ó dáa kí ẹ máa dókè àbọ̀ lẹ́kọ̀ọ̀kan.
Ẹ máa dókè àbọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Àlejò ọ̀rọ̀ lọ́mọ, àlejò wa.
Ṣé 2 million wá kéré?
Ó kéré o.
Ipman Zonal Council wà níbí.
Ẹ ń bẹ̀ ń bí bàbá wa chairman sì ní.
Ipman Ìbàdàn Depot ọ wà níbí.
Àlejò ọ̀rọ̀ lọ́mọ.
Nàmú.
Ṣé ìta wá gbà ìwá wéètì báyìí?
Kò náà ní.
Lọ́dọ̀ àlejò wa Tajudeen.
Ẹja máa gbà bọ̀ náà.
Ká máa gbà bọ̀ náà.
Ẹja máa gbà bọ̀.
Ó dáa.
Ipman Ìlọrin wọ́n sì wà níbí.
Wọ́n ní gbogbo wọn ní wọ́n bẹ̀ ń bì. Ó yẹ àwọn ọmọdé òkú ká máa fowó lẹ́lẹ̀ lókù báwọn.
Ipman Másinmi ọ wà níbí.
5,000.
Ipman ti Àpápá wọ́n wà níbí.
10 10, 20 20.
Ipman Satellite wọ́n wà níbí.
20. Wọ́n ní ẹ ṣe sùúrù.
Nàmú.
Ó dáa.
Ká pè wọ́n ní kọ̀ọ̀kan. Ipman
Ipman Mọ́sìnmi, wọ́n ní ẹ máa bọ̀. Ó yá, ó yá, ẹ má dìbò pẹ́. Ipman Mọ́sìnmi, wọ́n ní one one minute.
Aláàjì Tajudeen ẹjọ́ láwa yé o.
Ipman Mọ́sìnmi.
Wọ́n ti mú wa.
Ó yá, látò ní kí n pè.
Ìbò ní àyà sí sẹ́ká.
Ó yá, ó yá.
Mọ́sìnmi ti wá.
Ó ti wá.
Ṣé gbogbo Mọ́sìnmi lọ́wọ́ yìí?
Ipman Ìbàdàn. Ó yá, wọ́n ní wọ́n ń bọ̀. Wọ́n ní a ṣe sùúrù díẹ̀.
Ipman Ìbàdàn bàbá ti fẹ́ sojú wa.
Ẹ Ìbàdàn. Wọ́n fi kún un. Ìbàdàn. Wọ́n ní ó yá.
Ìbàdàn pọ̀, Ìbàdàn pọ̀.
Wọ́n ní former chairman. Allah.
Aláàjì
Alhaji wa Suzan.
Suzan.
Former Ipman chairman. Alhaji wa Bukola Mutiu.
Ọ̀nà àti kó wa.
Wọ́n ti kó wá.
Kábìtì kábìtì.
Allah. Ó yá, kábẹ́jì ó pẹ́. Alhaji Iban.
Iban.
Allah.
Èkó fàṣọ.
Allah.
Àwọn Èkó tó kù dà.
Ó yá, Èkó.
Èkó sanwó bí, Èkó sanwó bí.
Former Ipman chairman. Má sì ní. Ó yá, ó yá, ó yá.
Ọ̀ya. Àti Ipman ọ̀rẹ́dà.
Ó yá. Wọ́n ń bọ̀, wọ́n ní ń bọ̀.
Èkó la sì wáyé. Ipman sọ̀rọ̀ ẹ̀ ti dé bí.
Ọ̀rẹ́, wọ́n lọ́rẹ́ rèé.
Ipman Ìlọrin dà.
Ọ̀rẹ́.
Ṣé Ìlọrin ti dé bí?
Chief Eke.
Látẹ̀kìtì.
Látẹ̀kìtì. Wọ́n náà màmá wa ní. Bàbá wa Chief Eke.
Ìyàwó alátòǹdó.
Màmá wa látòǹdó Èkó. Èkó.
Èkó gbogbogbò.
Gbogbogbò. Ìlọrin.
Ipman Ìlọrin. Àti rí Ìlọrin.
Ìlọrin rèé.
Ìlọrin tó kù dà.
Ọ̀yá, ọ̀yá.
NNPC àti gbogbo staff àwọn dà.
Allah.
Àwọn dà.
Alhaji wa Àyìnlá. Mọ́sìnmi. Ìlọrin. Allah. Allahu Akbar. Gbogbo àwọn bàbá wa yìí.
Wọ́n ti
Ìlọrin. Bàbá wa Deputy National Chairman. Ìlọrin. Ìlọrin, Ìlọrin, Ìlọrin.
Ọ̀sọ̀wọ́ Ìlọrin o.
Ìlọrin. Ìlọrin. Àwọn
Etí Ìlọrin la wà. Ọ̀dà.
Allahu Akbar. Bàbá tẹ̀tẹ̀.
Ẹ ṣeun.
Wọ́n ti mú un. Ìlọrin.
Alhaji Ayélabówó.
NNPC Cooperative.
Alhaji títí lọ pé ẹ máa wo gbogbo àrà tí àwọn ikú máa ń dá o.
Allahu Akbar.
Ibo ló kù báyìí?
Wọ́n ló kù sí Aláàjì wa Tajudeen ló kù sí báyìí.
Aláàjì Tajudeen, ẹ̀yin la dá sọ̀rọ̀ báyìí. Ìbò lẹ fẹ́ ká wá fi adé náà dé. Wọ́n máa ń mọ̀ ní, wọ́n làwọn mọ̀ ọ́n mọ̀ ní.
Wọ́n láwọn mẹ́ẹ̀mẹ́.
Wọ́n mọ̀ ọ́n mọ̀ dúró tì.
Bàbá wa ọ̀rọ̀ lọ́mọ.
Oúnjẹ.
Ẹ béèrè lọ́wọ́ wọn.
Aláàjì, níbo ni ká yà sí?
Ẹ béèrè lọ́wọ́ wọn.
Kí ni ká fún àwọn àfa? Ẹ ti rú ẹrù yìí, ẹ ti sọ̀ láyọ̀.
Ẹ ti rú, ẹ ti sọ.
Ẹ ti sọ̀ láyọ̀. Báwọn àfa bá ń kí èèyàn wípé tọ̀.
Bàbá wọ́n náà tún fi kún.
Kàpìtì ni.
Kàbìtì wọ́n tún fi kún.
Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ gbà bẹ́ẹ̀. Ó yá, gbogbo wa lẹ́ẹ̀kan náà báwọn ó yá.
Aláàjì títí lọ pé àti ọmọ wa.
Gbogbo wa yẹ́yẹ́.
Ọmọ náà kú tó kù.
Ó yá. Ansarudeen mi nà wọ́n ti bọ́ débi.
Àwọn Ansarudeen Ìkírun àti Kíyèbà. Ìmáàmù wọn wà níbí. Ìmáàmù Ansarudeen Aláàjì Badmus Mansurudeen. Ibo ni kẹ̀mọ́ Ansarudeen Ìkirè àti Ìkírun. Ibo ló jókòó sí? Ṣé ọmọ bí wọ́n jókòó sí òun àbẹ̀wò tó máa béèrè?
tó kù yìí.
Ọmọ bí wọ́n jókòó sí.
Tùmí Ọládìméjì bàbá wa fẹ́ Èkó.
Ẹ ṣeun.
Ó yá, ó yá.
Ọ̀yà gbogbo ọmọ tó kù dà.
Àbúrò ní ṣe ó yá gbogbo àwọn.
Àwọn tí wọ́n tẹ̀lé Aláàjì títí lọ pé wá. Àwọn tí wọ́n tẹ̀lé Aláàjì títí lọ pé wá. Ọ̀yà yìí náà máa bọ̀.
Àgbẹ̀ kọ́mọ kéwèé.
Bàbá wa àgbà akọ́mọ ń kéwú.
Kẹ̀mọ̀ máa fún Allah.
Gbogbo ẹ̀yin tẹ̀ tẹ̀lé Aláàjì títí lọ pé wá. Ẹ̀yin náà máa bọ̀. Ẹ máa bọ̀ wá. Ẹ̀yin tẹ̀ tẹ̀lé Aláàjì títí lọ pé wá. Ẹ̀yin náà máa bọ̀ wá. Mo ti rí Ansarudeen.
BTD Ìlọrin.
PTD Ìlọrin. Ẹ ṣeun.
Kẹ̀mọ̀ máa fún wa Olúwa.
Ìbéèrè tá a fẹ́ béèrè òní pé lórúkọ yín àti lórúkọ màmá wa tí wọn ò sí láyé mọ́ àti gbogbo ọmọ náà kú lápapọ̀, ẹ̀yin lè mọ àwọn ọ̀rẹ́ yín tẹ́ ẹ pè táwọn ní ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ yá mú 500 wá mọ́sálásí ńlá ìlú Ìkìrun tí bàbá wa ìmáàmù jẹ́ ìmáàmù wa ń bẹ̀. Bàbá o, tó bá jẹ́ pé kí àwọn kọ́mítì tí wọ́n ń tún kọ́kọ́ wá rí yẹn sọ, tó bá sì jẹ́ pé ń tẹ́ ẹ lè sọ ń sìn náà ni pé lórúkọ àwa ọmọ màmá yìí, ohun tá a ṣe sí mọ́sálásí èyí tá ń pè é sí kì í ṣe tàwa ara wa o, àti tẹ́ ń ṣe bọ̀ tọ́lọ́ fi ń ṣe bí ṣe ń ṣe yìí ó la pè é sí. Ẹ fọ́ máikrófóònù bọ́lọ̀ ń bá yọ déèyàn náà ó yọ àwọn ẹlẹ́rìí yín.
Lágbára Ọlọ́run, ẹ máa rí committee.
Àbí kí kọ́mítì ó wá rí.
Ẹ má worry.
Bàbá ìmáàmù, ṣé bá ṣe sọ
Aláàjì wa tìjẹ́ wọ́n láwọn ò rí bàbá wa ìmáàmù àgbà.
Ó ti tán.
Wọ́n ní yóò sì rọrùn.
Ẹnìkan wá ní látàárọ̀ tẹ́tí ṣe kí ní ẹ̀gbowó mọ́sálásí bàbá, ṣé ètò àgbà yìí sòdò?
Tí òtítọ́ owó mọ́sálásí ni.
Àbí ṣé ètò ẹ̀sọ́ fún ẹ ṣé kò tẹ́ alọ́run ni?
Ó tẹ́ alọ́run.
Ẹ má jẹ́ aṣọ ibi òkú mọ̀mọ́ ká sọ ní nǹkan mi, bàbá ẹ lọ jókòó.
Ayọ̀dá yín.
Ó ti rí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ náà.
Àmín. Bisimilayi kakúrò aláwọ̀ kárí àti gbogbo ọkùnrin mùsùlùmí yẹ́yẹ́. Bisimilayi rahman rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Ani subhanaka Allahumma bihamdika. Ashhadu an la ilaha illa anta. Astaghfiruka wa atubu ilayk. Rọ́bà nípa ọ̀kan fẹ́rẹ̀ ara wa ìyá táyítà kìámà ọlọ́mọdé àjẹmọ́ ọ̀kan bẹ́ẹ̀.
Ìlàrí gbọ́.
Bàbá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé, ẹ máa ní àǹfààní láti jẹ̀gbádùn onírúurú ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé.
Tó bá kọ wájú sí ọ kó o tá, tó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan kó o tún rárá rẹ pa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Òun náà ni ọ̀rọ̀ tí a fi ṣíde ètò tòní lórí ètò Bó Ṣe Lọ lórí Kílárígbọ́ TV.
Àjọrò.
Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìndé tí gbogbo èèyàn mọ̀ sí Samuel Ajírébi. Inú mi dẹ̀ dùn láti wà lórí ètò yìí.
Ọ̀rọ̀ tó ń lọ.
Insecurity kò sí right from now.
Iṣẹ́ ń sìn kò sí, wọ́n dẹ̀ sọ pé ẹni tí bá ń pa kò sí nǹkan tí wọ́n máa fi lọ tí ò ní ṣe.
Wọ́n ti ta ẹ̀jẹ̀ Yorùbá sílẹ̀ jù, inú wọn ò dẹ̀ dùn fún nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kápá ìjọba lè ka o.
Ọ̀rọ̀ sunukun.
Kí gbogbo ẹ̀yin aráalé káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Sùnùkùn. Níbí náà la màá ti máa ń gbẹnulé àwọn ọ̀rọ̀ lọ́ọ̀kan òjọ̀kan, ọ̀rọ̀ lóríṣiríṣi níbi tí gbogbo ohun tó bá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé lápapọ̀.
Lágbolágbo.
Security issue is a very sensitive issue in every society.
Kò máa rí kó bá yẹ ṣe bàbá rẹ̀.
Kwara.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
A jẹ́ wípé ọ̀nà aláràgbà yìí dáadé ẹgbà láti sè é.
Bẹ́ẹ̀ ni, eléyìí ló ń pè ní intercontinental egg sauce.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé?
Òyìnbó force wa láti máa sọ òyìnbó ni, kì í ṣe tiwa. Èdè tí wọ́n nìyẹn tán bí wọn mọ́ tó gbọ́ mi, so èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Mo fẹ́ràn ìrẹsì àti ṣàkì àti dòdò àti ẹ̀dọ̀.
Wọ́n ti ṣe original yẹn tẹ́lẹ̀, mo gbọ́ ó dẹ̀ ta lẹ́nu rẹ̀ ní kí n jump lórí ẹ̀.
Tẹ bá edit fíìmù tán, tẹ́ ẹ bá tí ì fi orin sí tó ń pè ní soundtrack, fíìmù èèyàn tí complete kò tẹ̀ ní mínì.
Láti ilẹ̀ mo ti láì pé kí n máa wo fíìmù. Yẹmí My Lover má fìyà jẹ mí o.
KPK kò pọ̀ kẹ̀, Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, ẹ kàn sí Kilarigbo Live TV lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 09018030097 tàbí 09030069885. Ẹ tún lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa lórí Instagram @KilarigboLiveTV, Facebook Kilarigbo, lórí Twitter @KilarigboLive. Ẹ bá wa dòwò pọ̀ kẹrẹ́rìn ayọ̀. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.
Ẹ̀yin olólùfẹ́ ètò Kí la rí gbọ́.
Ẹ káàbọ̀ lórí ètò Kí la rí gbọ́.
Orúkọ mi ni Links Otunu Falz the bad guy.
Yọlá Badmus.
Bukky Wright. Lámìdé.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá. Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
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 Fẹ́ràn tọ́rọ̀.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀.
Kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò. Kí lẹ gbọ́.
Èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́ náà ni.
Kí la rí gbọ́.
Kí ni gbogbo wa rí gbọ́?